A kí yín káàbọ̀ sí ọ̀rọ̀ àti àdúrà Máṣọ̀kúnmọ́ tí ẹ̀ ń gbọ́ láti orí òkè Máṣọ̀kúnmọ́ Ògìjò. Brother B.A. Ọlọ́runtọ́lá ti ṣetán láti kọ́ wa ní ọ̀rọ̀ náà. Ẹ kú etígbọ̀. Welcome to Máṣọ̀kúnmọ́ Word and Prayer Message, reaching you from Máṣọ̀kúnmọ́ Prayer Mountain, Ògìjò. Brother B.A. Ọlọ́runtọ́lá is ready to teach us the word. Happy listening.
Táàyè bá wà, ẹ ṣe àmín. Lẹ́yìn ikú Ùsáyà ọba, wòlíì Ọlọ́run Àìsáyà ó rí ìran ọ̀run, yes or no? Ìwé wòlíì Àìsáyà chapter 6 verse 1. Gbogbo ẹ̀dá tó sọ pé òní lọ́jọ́ ẹ̀yẹ, òní lọ́jọ́ ayọ̀ láyé. Ẹni tó sọ pé ìwọ tó lọ́jọ́ ẹ̀yẹ, ọjọ́ ayọ̀ náà yìí, ọjọ́ yẹn ò ní kò ní dé. Ilé ọjọ́ kan tí wọn kì í kọ́ kó ní window, wọn kì í kọ́ kó nílẹ̀kùn. Ọjọ́ tán bá kọ́ náà ni wọ́n máa ń kàn náà máa ń bò ó. Kí òòrùn message yìí tó wọ̀, Ọlọ́run máa kọ fún àwọn èèyàn bẹ́ẹ̀ nítorí tiẹ̀ lórúkọ Jésù. Àmín.
Amen.
Mò ń kà láti inú ìwé Jóòbù orí 14 ẹsẹ̀ 14 rẹ̀. Bí ènìyàn bá kú, yóò sì tún yè bí? Gbogbo ọjọ́ ìgbà tí a là sílẹ̀ fún mi lé èmi ó dúró dè títí àmúdọ̀tun mi yóò fi dé.
I'm reading from the book of Job, chapter 14, verse 14, that says, "If a man die, shall he live again? All the days of my appointed time will I wait till my change comes."
Series one ní eléyìí. Iṣẹ́ ìránṣẹ́ mìíràn ní a bẹ̀rẹ̀ ní kíláàsì ní àkókò yìí, eléyìí tí àkórí ẹ̀ jẹ́ waiting period, àkókò tí ènìyàn dúró.
Now, this is series one of this message, and this is another message. And the title of this message is The Waiting Period.
Ohun tí a máa ṣe ní series one yìí ni ìfihàn àti ọ̀rọ̀ díẹ̀ tó ní ṣe pẹ̀lú ká lè pèsè ara wa sílẹ̀, torí pé he that sent me, Ọlọ́run máa sọ fún mọ́, ó rán mi sí ẹ̀yin tó ń dúró de ìlérí, ìmúṣẹ ìlérí, ìmúṣẹ àláre, ẹ̀yin tí báyìí lolúwa wí, ẹgbẹ́ ọ̀rọ̀ Olúwa tó wà nílẹ̀ fún ẹ̀yin tí májẹ̀mú wà fún, tó jẹ́ pé ẹ sì ń dúró de pé ìjọ̀wọ́ ìgbà wo ló fẹ́ ṣe, arán mi sí yín.
Now this series one, we are going just to examine ourselves, and we are going to do even just to encourage ourselves to prepare ourselves down. Because all of you that are having new things and are before you, all those things that are prophetically you have been waiting for the Lord, or the covenant of God over your life, or one of these things, God has sent me to you.
Ìyẹn ò yọ case study kú o. A ní case study lónìí, Father Abraham àti màmá wa Sarah, àwọn ní case study wa. Genesis chapter 16 let verse 1 lọ sí ìsàlẹ̀ ìsàlẹ̀. Ìtàn tó ní ṣe pẹ̀lú pé gbogbo ayé ti mọ̀ nípa pé tó ní ṣe pẹ̀lú ọmọ bíbí Agari, ọmọ tí í ṣe Ismaili, nígbà tó ọmọ ìlérí ò tí ì dé.
Now, our case study here, even despite the fact that this is series one, is Father Abraham and the wife Sarah. And we all know that time from Genesis chapter 16. And we all know what happened there concerning that waiting period, concerning when they were looking even for the fruit of the womb, concerning Sarah, until Ishmael coming and this and that. And Hagar.
Ìwé aláwòye mi ni ọmọ kì í jíṣẹ́ bàbá ẹ̀ kó jìyà. Mo ka Bible mi ní chapter 33 verse 9, ìwé Sáàmù orin Dáfídì nìyẹn o. Ó ní Ọlọ́run ti sọ̀rọ̀, ó sì ṣẹ. Tó bá jẹ́ pé Olúwa ló wí, English àmì, when God speak, it is done. Tó bá pàṣẹ, àṣẹ tí Ọlọ́run máa dúró ṣọṣọ. Tó bá jẹ́ pé Olúwa ló sọ májẹ̀mú yẹn, Olúwa ló gba ẹnu ẹnikẹ́ni, ọkùnrin, obìnrin, ọmọdé àbí àgbà, bẹ́yìn ló sọ fúnra yín dáa tó jẹ́ pé ẹ mọ̀ pé omi sọ pé tán tàn wá o, tó jẹ́ pé Olúwa ni prophecy, májẹ̀mú, ìlérí, àláre, ìranre kìíní kan yẹn, ó máa padà ṣẹ. Waiting period rèé, àkókò tí à ń dúró, kí la gbọ́dọ̀ ṣe?
Now, will you believe that one thing is sure, apart from those people that are deceiving us, if that thing is prophetically, or that thing is covenant from God, or it's a promise, and you know that it is from God, or it is even yourself that have it, and you know it's a good thing, just make sure that it will surely come to pass. In as much as it's God even that said it, but this is waiting period. What do we need to be done?
English àti pé God will not fail if you will not quit. Ọlọ́run tó dákú tí kò nípa, tó dárùn tí àrùn ṣe tì, ó dájẹ́ àjẹ́ òde jẹ́, tó dá ayé àti ọ̀run, tó mọ ìparí ṣáájú ìbẹ̀rẹ̀, òun ò ní já èmi, ẹ̀yin, àwa àwọn akunlẹ̀ rárá o. Iṣẹ́ tí ẹni kò ní disappoint wa o. Bí èmi condition bẹ̀rẹ̀ àti ẹ̀yin náà bá dúró láì yẹsẹ̀, tá a bá ti yẹsẹ̀, ẹ̀yin lẹ yẹsẹ̀, kì í ṣe Ọlọ́run.
Now, one thing is sure, that this God that is the creator of heaven and earth, he that is he that I am that I am, he is the one that in as much as he has spoken, he will surely accomplish it. One thing is sure, that he will never fail his promise or covenant if we did not quit. So the condition there is that if we did not quit, so in as much as he will surely fulfill his
Mo ka Bíbélì mi dé chapter 5 verse 24, ìwé Tẹsalóníkà kínní. Ó ní olódodo lẹni tí yóò pè yín tí yóò sì ṣe é. Arán mi sí yín, waiting period, nígbà tí ìlérí, májẹ̀mú, ìsọtẹ́lẹ̀, àlá ire, ìran rere wọ́n yàn sí ẹni o. Dàrẹ́lì ló bá ẹ sọ́nu tẹ́ pé ọkùnrin ti ń dá òtún bá ti ń ṣe ìméjì. Arán mi sí ẹ o. Tó bá jẹ́ pé Ọlọ́run ni, First Thess 5:24, ó ní olódodo, kò sọ pé olódodo, olódodo lẹni tí yóò pè yín tí yóò sì ṣe. 89:34, ìwé Sáàmù, ó ní májẹ̀mú mi lèmi kì yóò dà, bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ tí ó ti ẹnu mi jáde. Kábíyèsí ọlọ́, kí lẹ tó fẹ́ gbọ́ èyí tí Ọlọ́run sọ inú rẹ̀ ká dìrọ̀ mọ́? Kí ló máa ná wa ní waiting period?
Just wait this waiting period, you need to just wait to it. And that is First Peter 5:24 that made us to know that faithful is he that has called you and is going to accomplish it. So the wiring of this, just make sure that you wait, you did not quit. At the moment you did not do that, it's sure that it's going to. But what do you need to be done?
Waiting period yìí, àkókò tí ènìyàn ń dúró, kí ló túmọ̀ sí gan? Tó bá ní ká define ẹ̀, ó ní àkókò, ìgbà, time tó wà láàárín ohun tí Olúwa sọ àti ìmúṣẹ láyé ọkùnrin àti obìnrin tí Ọlọ́run sọ pé ohun bẹ́ẹ̀ yóò ti ṣẹlẹ̀, tí yóò ti farahàn, tí májẹ̀mú bẹ́ẹ̀ yóò ti fìdí múlẹ̀. Àkókò, period tó wà láàárín bóyá jáde yẹn àti ọjọ́ ìmúṣẹ fún onítọ̀hún.
Now, what do you mean by this waiting period? Waiting period is mean that the time that God has made the promise or a covenant, but and the actual time between that one and the fulfillment time, that period is what we mean by waiting period.
Jóòbù ó ní understanding yìí ló jẹ́ kí a lo text yẹn, ló jẹ́ kó sọ ohun tó sọ pé bí ènìyàn bá kú, ipa ha mo pín verse yẹn sí méjì. Bí ènìyàn bá kú, yóò tún yè bí? Ìbéèrè ńlá ni tó ní ìdáhùn. Ṣé téèyàn bá kú, ó lè tún yè? Yes, pàápàá tó bá ní Jésù, ó máa jogún ìyè ayérayé. Ṣùgbọ́n tí wọ́n Jésù tó bá kú, àkútúkú ẹ̀ ní ò nínú náà ní ikú kejì náà pàdé ò hẹ́n. Ó wá sọ ní ipa bí ẹ̀, Job 14:14, ó ní tó bá rí bẹ́ẹ̀, gbogbo ọjọ́ òun náà mọ̀ pé èèyàn máa yè tó bá yẹ kó tó ń Jésù, gbogbo ọjọ́ àti ìgbà tí a là sílẹ̀ fún òun, appointed time, ó lé òun máa dúró de. Ah, kó tó lè sọ ohun tó sọ yẹn, ajẹ́ pàwọn yẹn ní òye, wọ́n mọ̀ pé Ọlọ́run kì í purọ́, kì í disappoint. Àwọn làwọn kan gbọ́dọ̀ sọ àwọn nkẹ́kẹ́ àti nkẹ́kẹ́ kí ọjọ́ ìmúṣẹ májẹ̀mú, àlá, ìsọtẹ́lẹ̀, ìlérí kó tó di pé ọjọ́ yẹn dé.
Job really understand even that meaning, and he knows what he's saying. In that our text, he said, if a man die, can he also live again? It's a big question, and it turns out that it is true. If it's somebody that accepted Jesus Christ, yes, it's sure, it's live. But the other one is that he knows that, and that is what he said, that in all his appointed time, he's going to wait for it until he will accomplish it.
Mo ka Báìbù mi ní chapter 3 verse 8 to 9, ìwé Pétérù kejì. Ó ní Ọlọ́run kò fi ìlérí ẹ̀ jáfara. Lọ́dọ̀ Ọlọ́run, 1000 ọdún báyìí bí ọjọ́ kan lórí o lójú Abrahamu. Èmi ni mò ń lọ láì lọ́mọ yìí, jẹ́ kí eléyìí ṣe àrólé mi. Ọlọ́run ní rọ àní mo ṣe ìlérí fẹ́ kó àbímọ ìlérí. Ó rò pé òun máa kú ni, kò mọ̀ pé Ọlọ́run tó lẹ̀mí ló ń bá òun fà. At the end of the day, nígbà tí Ọlọ́run máa ṣe, ó mú ìlérí ṣe mọ́ Abrahamu nára at age 100, ó bímọ. Ọmọ tó bí gan tí jẹ́ ọmọ ìlérí, Isaac, ó lò 75 years, ó jẹ́ 175 years old fúnra rẹ̀ lójú ayé Isaac ọmọ tó bí. Òun ló lẹ̀mí ẹ. Ṣùgbọ́n lómi à ikú ti ń bọ̀ àgbèrè ẹ̀rọ ńgbà tó Ọlọ́run tó sọ̀rọ̀ tí ò ti ṣe. Símíọ́nì ó ní nígbà yìí, nígbà tó rí Jésù, à kò kú ṣáájú ìmúṣẹ ìlérí fájẹ́kọ́ ni ó lè tó fàyè wa wà àfi ká dúró àwọn tó máa ná wa rẹ̀. Number one.
Now, just make sure that you wait. In as much as God that has promised. And that is why he said that 1 Peter 3 8 there, that 50 years that has promised. God is not slack concerning his promise because he's going to do it. You can see what happened to Abraham there in our case study. That despite the fact that he said, ah, maybe it is this Hagar that you gave back. But God said, no, it is your wife, because it is God that has spoken. Despite the fact that God still fulfilled that promise. God, what are we going to do? Number one.
Number one ni pé kó trust Ọlọ́run yìí, dandan ni o. Ah, o gbọ́dọ̀ gba Ọlọ́run yìí gbọ́. Mo ka Bible mi ní chapter 23 verse 19, ìwé Númérì. Ó ní Ọlọ́run kì í ṣènìyàn tí yóò fi ṣèké, a máa wí kí wọ́n sì ṣe bí ẹ máa sọ̀rọ̀ kó má ṣe mú ṣẹ. English àmì ní a true faith goes into operation when there are no answer. Ìgbàgbọ́ tòótọ́, nígbà téèyàn ò tí ì rí dáhùn báyìí láni mo gbàgbọ́, Ọlọ́run máa ṣe tán pè ní gbàgbọ́ ni ẹ̀, kì í ṣe nígbà tí dáhùn dé ní àmú gbàgbọ́ ọ̀rọ̀. So trust your Lord, number one yeah.
Now, number one, you are going to do this. You have to have absolute trust in that God. Trust in that God. Just according to Numbers chapter 3, verse 19, that I say God is not a man that he should lie. He's not a man. So the moment that he has spoken it, he's going to accomplish it. Just make sure that you have absolute trust in him.
Number two, fọkàn sí ohun tí Ọlọ́run ti sọ. Ẹ má ṣe mistake, ẹ má ṣe mi gbọ́ omi sọ pé tí ènìyàn sọ o, èèyàn náà ló máa lò. Ọlọ́run ò ní sọ̀kalẹ̀ kó wá ní lọ́wọ́, èèyàn ló máa rán sí ni. Àmọ́ kó jẹ́jẹ́ ní òpin Olúwa rán wọn sí wa, kó má jẹ́ pé yẹ́sẹ̀ wọ́n kàn múnú wa dùn, wọ́n motivate wa náà, kàn sọ ìlérí àti májẹ̀mú tó dùn fún wa. Ẹ̀ tó bá jẹ́ pé Olúwa ló wí, fọkàn sí ní tí Olúwa sọ. Ọlọ́run sọ fún mi, he that sent me. Ọlọ́run máa sọ fún wa, Ọlọ́run 17 19 2024, ó lọ́dún ìṣe lógo ní ọdún yìí. Gbogbo àwọn tó gbàgbọ́ ní ìpè tèmi, mo ń sọ fún wọn nìyẹn. Ó wá kù sí àwọn yẹn lọ́wọ́ àti Ọlọ́run. Ńgbà tí àlá bá fokọ̀ lẹ́wọ̀n á ní ẹ̀ẹ́dẹ̀ tó bá kì í ṣe wòlíì, torí pé èmi ò táyé jẹ nítorí sọmọsọ yẹn bó ṣe fẹ́ ṣe, I don't know. So fọkàn sí ohun tí ó sọ. Ìwé aláwòye ní àfọkànsí ló lè, kò sẹ́ni tí oorun kì í kùn.
Now, make sure that you take cognizance of what God has said. I'm not saying that you take cognizance of what man has said or what man has said, but if it's God that has said it, it's God that has spoken it, just make sure that you believe it. I said it because God told me specifically that this year is going to be a year of glorification. And I know that, and I believe for everybody that believes in this ministry, and I used to tell them, so it might depend on you so that you'll be able to, one, trust that God and make sure that you consider Take absolute trust in that thing that
Ohun kẹta rèé, kábíyèsí Ọlọ́run, má dákẹ́ àdúrà o. Àìlérí wà, májẹ̀mú wà, Olúwa sọ pé tó jẹ́ genuine, kò á túmọ̀ sí pé kò má gbàdúrà, kò dákẹ́. Ah, English àti sọ pé a closed mouth will lead to a closed destiny. Kábíyèsí Ọlọ́run, ah, o gbọ́dọ̀ jẹ́ni tó ń gbàdúrà, o nílò ẹ̀.
Now, number three, what you are going to do is you need to pray. Make sure that you pray and you are consistent in that prayer. You cannot say so, ah, there is covenant. Oh, promise has been there. It is God has a promise. No, that doesn't mean you should not pray. You continue to pray up to the success.
Ìkẹrin rèé, ká tó ṣe àwọn ìfilọ̀ tá a ní olórí àtiwájú, a gbàdúrà tó wọ́n ti gbórin dé. Òun náà ni pé preparation. Kò sẹ́ni tí Ọlọ́run máa mú ìlérí ṣẹ, májẹ̀mú ṣẹ, aláìrìnrìn ṣẹ mọ́ra tí yóò gbọ́dọ̀ gbáradì lẹ̀ di àsìkò tí kí ìmúṣẹ tó dé. Ah, a gbé ẹga kó tó gbé ẹga, kí ló fẹ́ fi hàn, kí ló fẹ́ fún àwọn èèyàn ńgbà tọ́lọ́run bá gbé ẹga tó fi hàn ayé? Gbé mi ga fi hàn ayé, tó bá fi hàn ayé, ṣé kàtìkàtì náà ló fẹ́ sọ lójú ayé tí wọ́n yà kiri ìtanilé yìí? Wọ́n á padà sọ̀rọ̀ òdì sí Ọlọ́run tó fi ẹ̀ hàn bàbá. Yes or no? Capital ẹ̀ ní o. Olúwa, ẹ fún mi ní agbára, agbára tẹ́lọ̀ mi ń dúró. Tọ́lọ́run bá ti fún báyìí tí má jẹ́ ìmúṣẹ lórí ṣe báyìí, lágbára Ọlọ́run, ẹ̀san ló fẹ́ lọ gbà. Gbogbo àwọn eléyìí, a gbọ́dọ̀ ṣiṣẹ́ ní àkókò ìgbáradì ilẹ̀, ìmúrasílẹ̀, ká máa imagine pé tó bá dé, tó bá ṣẹ, bóun lẹ́fẹ̀ẹ́ ìyẹn ló máa mú kí ògo jẹ́ ti Ọlọ́run lórí ayé wa.
Now, number four is that you have to prepare. Go make sure you prepare because before that fulfillment they come, just make sure that it comes. And that is why you see some people, they be saying, "God, give me power." If God do see get that power, is it to come and avenge? Is it to come and revenge upon that has offended you? If now God says, "Okay, God, lift me up and so me show me to the world." If God show you to the world, what are you preparing? What do you want to show? What the people are going to benefit from you? All those things you need to prepare for it before it comes.
Ìkéde kan wà mẹ́rin tí a gbọ́dọ̀ gbọ́ nísìnyí àti ìkéde kan mílíọ̀nù kó tó di pé a lọ kọrin, a dẹ̀ lọ gbàdúrà. Series one rèé o, waiting period, àkókò téèyàn ń dúró.
This is
Ẹ tẹ́tí sí kéde pàtàkì yìí. Christ Matthias Bible College and Seminary pé gbogbo ẹ̀yin ẹni ìpè Ọlọ́run tó fẹ́ yege nínú iṣẹ́ tí Ọlọ́run pè yín sí lójú Ọlọ́run àti lọ́dọ̀ ènìyàn, àti ẹ̀yin tó fẹ́ ní ìmọ̀ ọ̀rọ̀ Ọlọ́run sí i fún ìgbé ayé tó wu Ọlọ́run fún ara yín àti fún ẹbí yín, láti máa bọ̀ wá gba fọ́ọ̀mù ìgbaniwọlé fún sáà ìgbẹ̀kọ́ tuntun. Full time class wà, part time class wà, distance learning wà àti Nicodemus class. Èdè Òyìnbó àti èdè Yorùbá la fi ń kọ́ni. ₦2,000 lówó fọ́ọ̀mù ìgbaniwọlé. Christ Matthias Bible College and Seminary main campus wà ní nọ́mbà 10B, Masokunmo Street, Mainland Estate, Phase 2, Ògìjò, ìpínlẹ̀ Ògùn. A ní study center káàkiri. Fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́, ẹ pè registrar báyìí, Pastor Akíṣọlá, 08028252102, 08028252102, tàbí rector sí 08032746913, 08032746913. July 7th, 1997 láti bẹ̀rẹ̀. Build the workers, build the church.
Series one rèé, waiting period, àkókò tí ènìyàn ń dúró. Ká tó tẹ̀síwájú láti parí message yìí, ìfilọ̀ pàtàkì. Ìwé aláwọ̀ yìí sọ pé etí tó gbọ́ àlọ kì í gbọ́ àbọ̀ ní kì í jẹ́ ká pe ọmọ ẹni ní olè láàrin ìjà, kì í ṣe bíi ti rédíò àti tí a bá fi sọ́kàn. A gbọ́dọ̀ gbọ́ àbọ̀ lórí ìfilọ̀ kan tí mo ṣe ní ìjẹ́jọ́. Yes, sir.
Now, do you believe that when you have a person, you need a reply, and that is why concerning the even the message that was announcement that was made last Sunday.
Announcement kan tí mo ṣe lẹ́jọ́.
This is the latest report concerning
A dúpẹ́ ní ọwọ́ Ọlọ́run ní kíláàsì Máṣọ̀kúnmọ́ yìí. Tí a bá wo àwọn akẹ́kọ̀ọ́ tó wà níbí, àwọn tó bí mi lọ́mọ, tán tó mi bí, tán débi ẹ tó jù mí lọ, wọ́n wà kíláàsì. Àwọn general overseers, àwọn Muslim wà kíláàsì yìí o, Muslim wà ń bẹ̀ láwọn èèyàn tó yẹ pé ẹ mọ̀ ẹ máa wọ̀ lómi wà pé kí ni wọ́n rí lára mi, kí ni wọ́n à ń sọ, kí là mọ̀. Èmi ló kéré jù láàrin àwọn fathers and mothers in the Lord. Gbàgbà pé orí ọ̀fẹ́ Ọlọ́run àti àánú Ọlọ́run ni. Ìfilọ̀ tí mo ṣe ń jẹjọ nítorí oníṣẹ́ Ọlọ́run tí ẹ̀yin ò mọ̀, èmi mọ̀. Mo mọ̀ wọ́n gan náà, kì í ṣe pé ó ti pẹ́ káàdì bí ó ti mọ̀ wọ́n ti pẹ́ ni o, tí mo mọ̀ wọ́n sìn gan tó ń rìn wá bá Jésù náà ayé mi, bóyá ló ti ìkọdún kan pé o. Àmọ́ wàhálà dé, wọ́n fẹ́ ṣiṣẹ́ abẹ, àìlera, ẹ̀wọ́ ₦210,000. Kò yẹ kẹ́ gbọ́, wọn rán mi sí class. Èmi ni mo jókòó, mo sùn tí lóru ọjọ́ kan, sleepless night. Ah, torí Olúwa, kò dẹ̀ sí nǹkan tó fà á, kò sí owó lọ́wọ́ tèmi gan ni. Ni mo rò pé a lè lo àǹfààní yìí pé ọmọ Ọlọ́run ara wa, oníṣẹ́ Ọlọ́run ara wa, nígbà tí Jésù sọ pé ẹ níwọ̀n ìgbà tí ẹ ti ṣe fún ẹnikẹ́ni nínú àwọn yìí, kò wá dandan kí èèyàn mọ̀ ń tàn. Bí èèyàn bá dẹ̀ fẹ́ mọ orúkọ àti account details wọn, kì í ṣẹ̀ṣẹ̀ tọ́ba ipa rẹ̀ ni sọ pé ẹ gbàsà. Èmi pẹ̀lú oore ọ̀fẹ́ Ọlọ́run, pẹ̀lú oore ọ̀fẹ́ Ọlọ́run fáwọn tó mọ̀ mí, ó máa dé ọ̀dọ̀ ẹni tó nìkan ẹ̀. Ìdí tá a kàn fi gbé àwọn adárúkọ náà ni pé kì í ṣe tó ní ìtò dáa, Nítorí mi náà ò lè gbà kan ṣe rẹ̀ pé yáyọ ó má sọ pé tiẹ̀ ń bẹ all the time. Ọlọ́run má jẹ́ olórí ọ̀rọ̀ mi àti ìyàwó mi àtàwọn mi o. Ká máa ní ẹjọ́ à ń wáwó fún wọn o. À ń bọ̀ sí bọ́ sí èlò lówó ọ̀hún ₦210,000. Ìjẹ́jọ́ ni mo ṣe kéde ẹ̀ òkìṣẹ́ ẹgbẹ́ ẹgbẹ́ tẹ́lẹ̀ o. Àwọn míì ó dùn wọ́n, wọn ò ní. Táìmù yìí ilẹ̀ rọ́, ó dà pé àrùn tí ń ṣe 40 ló ń ṣọ̀ọ́dúnrún ni ò jẹ́ kẹ́lòmíì. Mi ò fojú sẹ́nìkan rárá o. Ní kíláàsì náà ẹlòmíì ò gbọ́ pé ó ṣe ń gbọ́ báyìí. Ẹ tí mo bá wá wá sí kíláàsì tí mo sọ pé èmi ilé mi àti fún wọn níye báyìí, ẹ tí mo sọ iye ẹ̀, á jẹ́ pé tí à ń kọ́ wọn, tá à ń kọ́ ayé kò yẹ wà gan fúnra wa. Matthew chapter 6, ó sọ nípa àwẹ̀ tó ń polongo káàkiri, ó sọ nípa àdúrà àti ìtọrẹ àánú. Kì í ṣe tí èèyàn ń ṣe tí ayé mọ̀ pé èèyàn ṣe, tí èèyàn máa kó ní èrè látọ̀dọ̀ Jésù.
Now, to God be the glory. That announcement concerning what I made last week. I thank God for the people that are in this class. There are a lot of general officers, people that have my fathers and mothers that even gave back to me. But to God be the glory because they now believe and saw the grace of God and mercy of God over my life. That's why they always believe what I said unto them, that the minister of God, that I know that man is not up to here, but he had a problem, that he needs surgery here and there. Just to ten. He did not send me to the class, but I just have the sleepless night over it and I thought, how can we hear? And that is why the announcement was made. I know the times are hard, but I know some people did not hear. Maybe they are hearing it for the first time.
Ẹ kúrò ní ìyẹ̀tẹ̀ ló mú wá. Mi ò pèèyàn rí ní àwọn ìgbà kan rí pé ẹjọ́ owó pọ̀ lọ́wọ́ mi bákan. Torí Ọlọ́run ò pè mí láti jẹ́ beggar. He called me to be a blesser. Àwọn èèyàn máa ń fún wa nínú kíláàsì. Ah, December mo rántí ń tẹ́ ṣe àtàwọn tó yẹ pé láì ṣàgbé láì tọrọ ẹ̀sán owó wèrè Christmas, owó wèrè ẹ̀ ṣe kí ní tí ó bá dàbí pé lẹ̀ pò yìí lénìí tí n bá nílò tó dójú ẹ̀ gan ni o. Mo ti fẹsẹ̀ rìn láti Ògìjò lọ Lápẹ̀rẹ̀ rí. Kékeré nìyẹn, mo rin Agége sí Láwánsì for years. Àwọn tó yí mi kánà ló ń sọ̀rọ̀. Mo sì lè rí nìsín instead of me calling tọrọ ẹ fún mi. Àtòrí mi ò fẹ́ níjọ́ tó máa sọ tọrọ Ọlọ́run fún yàn kó má di pé ẹ̀hẹ́n àyèmí ló àbí mo lọ ń gbọ́ níbì kan pé ẹnìkan ló sọ pé òun ló fún mi ní kinní báyìí, torí èmi náà kì í ṣe gbogbo nǹkan fún wa tá à ń ná lé ní kì í ṣe ọwọ́ mi nìkan o. Mi ò lè máa sọ kíláàsì aláwọn ọmọ tó ń lọ skul tàbí síṣẹ́ ta ní kọ́kọ́ ṣe tá àrùn akọ́ṣe ni ara tá à ń jẹ náà nìyẹn. So ní àtijẹ́jọ sí èní kò sí ẹnìkan ní gbogbo kíláàsì yìí, home and abroad, oníṣẹ́ Ọlọ́run kan kú lọ́wọ́. Ọkùnrin kan wà tí mo pàdé nínú Jésù nígbà kan rí, Muslim ni. Mo ìyàwó ẹ̀ ń wá sọ̀rọ̀ Jésù. Ọkùnrin náà fẹ́ kí ègún ṣẹ́, kí ègún kú o. Ah, ègún máa kú o. Ẹ ká gbàdúrà, ẹ gba Jésù lọ́wọ́ tó wẹ́rẹ́ àkòsí. To God be the glory. Ó ra ilé mi ni mo pray sí foundation. O tí àdúrà bá yá àwọn tó mọ ẹni yìí nígbà yẹn mọ̀, tá máa ń lo microphone tó ń lo engine tí èrò pọ̀ lórí òkè nínú ọ̀dọ̀ aláwọ̀ yẹn. Ah, ohun ọkùnrin máa bo engine, máa bo gbogbo ẹ̀. À ń bọ̀ síwájú síbi tá a ti ń rìkọ́dù yìí. Ó gbàgbọ́, kò gba Jésù. Ó dé stage, mo ní you need Jesus. Ó ní àti gba Jésù ló ń dẹ́rù bà wọn. Kí ló dé? Ó ní family background àwọn tẹ́lẹ̀ Christian àwọn. Ẹ́ kí àwọn tó wá di Muslim. Mo ní kí ló dé? Ó ní bàbá bàbá ńlá àwọn ló fi ègún lẹ̀. Ẹ̀gbọ́n òun tó gba Jésù, ó láyé ọ̀dà tiẹ̀ bàjẹ́. Ó ní òun kàn fẹ́ tọ́ Jésù kó bá wọn ṣe tó òun fẹ́ ṣe tó òun ṣe ni. Ah, mo ní interest. Story lèmi fi ń jẹun ni mò ń tà. Ó wá sọ fún mi ní àtijọ́ tó máa ń pa koríko sí ilé sí ilé, pa koríko ní àtijọ́. Ó ní bàbá àwọn nínú church tó ń lọ ńgbà yẹn, ẹ̀gùn. Kálukú aláwá láti ilé orí ilé légún mo ti wá. Ifá ò jẹ́ wọ́n yọ̀ mí ní Sunday mi, Ifá jẹ́ yọ̀ mí. Ẹ̀hẹ́n. Kálukú wa, ó ní ègún mú mọ́nú ṣọ́ọ̀ṣì. Àwọn oníṣọ́ọ̀ṣì ìgbà yẹn náà wọn lè tu ẹni tí ègún mú mọ́nú ṣọ́ọ̀ṣì tẹ́gùn gùn. Ah! Wọn lè tú lára. Àwọn olóòṣà padà máa gbé kúrò ní ṣọ́ọ̀ṣì. Kò túmọ̀ sí pé ó máa wọ́n ṣòṣà yẹn o. Ṣùgbọ́n torí pé lineage ibi tí wọ́n bí wọn mọ́, ẹ̀hẹ́n, wọ́n wá gbé lọ pẹ́ ńgbà tára tuntun tún sílẹ̀ tó dé, ó tún darapọ̀ mọ́ ṣọ́ọ̀ṣì. Ṣọ́ọ̀ṣì wa ń dẹ́yẹ sí, wọn bá ṣe mọ́, wọn ń wò níran. Ilé tán máa bá pa kókó sí, àsìkò òjò ti fẹ́ dé, wọn bá ṣe mọ́ o. Ó ní ọjọ́ kan Mùsùlùmí wá ń bọ̀ náà pé à, lágbájá, kí ló dé tí ẹ̀ pa kókó, òjò ti fẹ́ rọ̀? Ó láwọn ará mi náà báwọn ṣe lórí ní tó ṣẹlẹ̀ níjọ́ síńjèlò àwòsùbíláì. Àwọn bíi méjì yẹn lọ pe àwọn tó kù wá. Ọjọ́ tó bá rí ibi níbí wọ́n lọ́ọ́ fi ṣe o. Wọ́n pa kókó sí, ó ní tó mú bàbá bàbá ńlá àwọn nìyẹn. Láti sọ pé gbogbo ìran òun, wọ́n kò ní Solomon, mi ní sorúkọ Muslim yẹn, wọ́n change sí Muslim yẹn. Christian church wa nìkan la gbọ́dọ̀ ràn lọ́wọ́. Tàbá mọ́ nìkan la gbọ́dọ̀ fún. Ara ìṣòro tí a ní ní Christendom nìyẹn. Mo rọ ẹ̀yin tẹ́ wà ní kíláàsì yìí, rédíò message yẹn, Ọlọ́run rán mi níṣẹ́. Kò sí tó rán mi, kò sí tí mo sí èkó rán mi o. Mi ò ń ro message kan lórí. Ìwò ló kàn kí n ṣe. Ká ní n fẹ́ máa ro gan ni àwọn mìíràn tí mi ò ní ṣe torí ọ̀tá ń pọ̀ lórí ẹ̀. Torí ohun tí ń jáde lẹ́nu tẹ́ pé ẹ̀wọ̀n kò tọ́ ni táwọn kan fẹ́. Ọlọ́run kan fẹ́ mi wá lé wọn lọ́wọ́ ni. Ìjọ bí ọkàn Ọlọ́run, ìjọ ń ṣàìsàn, ara ìṣòro tá a ní nìyẹn o. Jésù pray ìṣọ̀kan fún wa. Tí máa fẹ́ ní mọ́tò máa ń ní.
Ṣùgbọ́n àwọn bùkátà kan wà tí kì í ṣe bùkátà lé mi. Ìyà ń jẹ ìyàwó àtàwọn tèmi nítorí iṣẹ́ tí mò ń ṣe àtàwọn nǹkan mìta ń ṣe ń ta. Tá a bá sọ, kò ní lérè mọ́, torí a mọ̀ pé bí wọ́n ṣe wà láti kọ́ ṣe nìyẹn. Gbogbo mínísítà tó ń jọ Ọlọ́run lé ní báyìí. Ah, táìmù ti lọ. Dr. Dike Olúkọ̀yà, ó lọ abroad, kòkó mọ́tò wálé, ó invest sí ayé àwọn èèyàn, ó dé oko ìwá àwọn tó invest ayé wọn gbà tí ministry dúró. Mo lè fẹ́ kán lọ, wọ́n máa wọ ọbẹ̀ ni yàrá Adébóyè òṣò ni tí Pastor WF Kúmúyì lọ́sọ̀ nípa ẹ̀. Òun náà làwọn náà gbà pé kì í ṣe ti ẹnìkan ló máa mọ̀. Kírísítẹ́nì tòde òní, ah, ọ̀pọ̀lọpọ̀ ní tí ara ẹ̀ ló mọ̀. Ẹni wa minister of God bẹ́ẹ̀ tí ẹ mọ̀ bí ò tí ẹ wúlò fún wa, ó ń kú lọ, ó di ta machine tara ẹ o. Wọ́n dẹ̀ ti ṣiṣẹ́ abẹ́ o, àwa náà ti ṣe tàṣe adẹ́ ń retí bọ́lá ń bá tó pèsè tó ní káwọn fún wa kọ́ fún èmi àbí inú tọ́lọ́kọ́bọ̀ tó yá ọ̀yà alágbàṣe àátúnáwó kò wá ń ṣẹ̀ṣẹ̀. Tẹ́ ẹ bá wá torí Ọlọ́run, tẹ́ ẹ torí kíláàsì yìí, tẹ́ ẹ torí tẹ́ ẹ gbọ́ yìí, 21:13 ìwé Òwe, ó lẹ́ni tí ó di etí ẹ̀ sí gbé olùpọ́njú òun pẹ̀lú akéṣùbà kì yóò gbọ́. Mo jìyà bẹ̀yẹn rí lọ́jọ́ kan. Táìmù ti lọ, àmọ́ sọ́njọ́ mi àbí ká pè mí lẹ́yìn kí n sọ fún wa. So ìfilọ̀ kejì nìyẹn. Ẹ jẹ́ àwọn parí message àwọn àìsàn òyìnbó ká gbàdúrà.
That is the second message and that's the second announcement. But make sure that you know that our Christian nowadays should not be limited to our church members or to the one that are closing to us. This is a minister of God, a fellow minister, a fellow Christian that is dying, of which these are the people that thought that which Muslims will be able to help. Just like the story that Father said now, that that is what somebody to change from Christian to Christian because of that singular act, because they cannot help a fellow Christian.
Series one láwà. Bó bá lẹ́ni tó fẹ́ ṣe yẹn fún lọ́hùn, tó bá di pè mí, account details ń tàn máa send ẹ̀. Tó bá tà fowó sí ẹ̀ ṣáà lórúkọ ń tàn ẹ̀hẹ́n, kò sí kúrò bẹ́ẹ̀. Bóyá pàǹtí tí yóò gbàgbọ́ nu wa, tó bá gbàgbọ́ nu wa, ẹ jẹ́ kí n mọ̀ pé mi ò fún ẹ lówó ilé, máa sọ fún wọn pé kò fi jẹun o, kò lò ná owó ẹni tí ẹ sọ yẹn alágbára Ọlọ́run pẹ̀lú ọ̀fẹ́ lọ́run kò tí ì lè á fi jíṣẹ́ fún wọn o. Ìwé aláwọ̀ sọ pé ohun tó bá yẹ ká ṣe pẹ̀sẹ̀, ká má fi kánjú ṣe, bó pẹ́ bóyá ohun gbogbo á tó ọwọ́ ẹni o. Series one ní eléyìí o, waiting period. Kí la fẹ́ mú wá mí ni pé àfi ká dúró. Ó lè force Ọlọ́run, ó lè compel Ọlọ́run láti mú lè rí májẹ̀mú aláìrè ìran yẹn tí àsìkò bá ti tó. Ìyẹn ló bí case study yìí o. Abrahamu, Sarah, olówó orí mi, ẹ wọlé tẹ ẹrú mi lọ. Ó dùn sọ òrìṣà jẹ́ pé méjì obìnrin òdenu, ó wọlé tọ̀ lọ́dọ̀ oyún tán, ó di wàhálà ní family. Ara ènìyàn kò tí ì tán lẹ̀ di òní àbórí tán lẹ̀. Kíláàsì làwà, má jẹ́ ká ṣe àwọn míì. Ẹ jẹ́ á lọ gbàdúrà.
Now, make sure that let us go and pray, and this is waiting period. It cannot, in as much as God has said it, make sure that it be a paying period. Wait. When it comes, just don't believe that God will not do it. He's going to do it. It's that waiting period that we are going to wait and know what to do.
Àwa tó gbẹ́kẹ̀lé Olúwa, a ó borí ìgbìyànwó, nítorí ìlérí ìdájọ́ oore ọ̀fẹ́ rẹ̀ tó fún mi. Ayé bá wà yá ìgbàdúrà. Ìwọ ẹ̀mí ìkánjú.
Ìwọ ẹ̀mí ìkánjú.
Ìwọ ẹ̀mí tí ò jẹ́ ń lè dúró, tí ò fẹ́ jẹ́ ń dúró dé àkókò ìmúṣẹ.
Ìwọ ẹ̀mí tí ò jẹ́ dúró, tí ò jẹ́ dúró de àkókò ìmúṣẹ.
Láyé mi by fire by thunder.
Láyé mi by fire by thunder. Ó yá, jáde, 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 jáde.
Ẹ̀mí iyèméjì. Fi ayé mi lẹ̀, fi ayé mi lẹ̀, fi ayé mi lẹ̀. Jáde.
Lórúkọ Jésù.
Ẹ̀mí àìgbàgbọ́ nínú mi tó ń ṣe lòdì sí ìmúṣẹ ìlérí májẹ̀mú Ọlọ́run. Ìsọtẹ́lẹ̀ fáyé mi. Ẹ jáde, ẹ jáde, ẹ jáde, ẹ jáde, ẹ jáde. Fún àdúrà Ọlọ́run ní orúkọ Jésù, Olúwa ló gbàdúrà. Kò sí ìgbàgbọ́ mi, Olúwa.
Ìgbàgbọ́ mi, Olúwa.
Ràn ìgbàgbọ́ mi lọ́wọ́. Mo gbàgbọ́ Wá bù sí, wá bù sí ìgbàgbọ́ mi, ó yá bù sí ìgbàgbọ́ mi lọ́wọ́.
Mo gbàgbọ́.
Kí n lè dúró ní ọjọ́ ìmúṣẹ ìlérí májẹ̀mú aláre ìsọtẹ́lẹ̀ fún ayé mi.
Àti àlàyé bàbá.
Fún àdúrà Ọlọ́run ní orúkọ Jésù, Olúwa ní gbàdúrà.
Amen.
Oore ọ̀fẹ́ tó ń dúró.
Oore ọ̀fẹ́ tó dúró.
Bí ọjọ́ àti ìgbà ìmúṣẹ.
Bí ọjọ́ àti ìgbà
Ó dà, yọ̀ǹda, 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 yọ̀ǹda fún èmi, oore ọ̀fẹ́, oore ọ̀fẹ́, oore ọ̀fẹ́. Abundant grace, O Lord. Abundant grace, O Lord. Tí màá fi dúró láì ní gbọ́ tí ayé wí, láì ní gbọ́ tí ayé sọ, láì ní ṣe nǹkan míì. Oore ọ̀fẹ́ tí màá fi dúró ní ọjọ́ ìmúṣẹ ìlérí májẹ̀mú ìsọtẹ́lẹ̀. Ìwọ náà fún mi láti ṣe. Yọ̀ǹda oore ọ̀fẹ́ náà, oore ọ̀fẹ́ náà dà, yọ̀ǹda fún mi Olúwa, yọ̀ǹda fún mi Olúwa, yọ̀ǹda fún mi Olúwa. Fún àdúrà Ọlọ́run ní orúkọ Jésù, Olúwa ní gbàdúrà.
Amen.
Ìlérí àṣẹ mọ́ mi lára yé, gbogbo ojú ni yóò rí. Èmi lọ̀nà àbáyọ fúnra tó ń bọ̀, ẹ ó gbọ́ orúkọ mi. Kábíyèsí Ọlọ́run, fẹnu ẹ sọ ẹsẹ yẹ o. Ayé fi ayé kọ̀.
Ayé fi ayé kọ̀.
Ìlérí Ọlọ́run máa ṣẹ lórí ayé.
Ìlérí Ọlọ́run máa ṣẹ láyé mi.
Májẹ̀mú máa ṣẹ.
Májẹ̀mú máa ṣẹ.
Ìsọtẹ́lẹ̀ Ọlọ́run rẹ fáyé mi máa ṣẹ, fáyé mi máa ṣẹ, fáyé mi máa ṣẹ, fún ìpè máa ṣẹ, fún ìṣẹ̀lẹ̀ máa ṣẹ, láì fi ọ̀tá àti ọ̀rẹ́ pè. Every prophecy of God, gbogbo ìsọtẹ́lẹ̀ Olúwa wíire fún ayé mi máa ṣẹ. Mo máa délé ìlérí, mo máa délé ìmúṣẹ ìlérí, láì sọ ayánu, láì sọ ọmọ mi ò ní wọ bẹ̀ láì sọ ọkọ. In the name of Jesus, mi ò ní fàyè bà mí jẹ́. In the name of Jesus, Olúwa máa ràn mí lọ́wọ́. Káàbọ̀ ọmọ ọ̀dọ̀ rere bọ́ sínú ayé Olúwa rẹ. Ohun tó máa pọ̀ sínú ayé in the name of Jesus. Gbọ́ àdúrà Ọlọ́run lórúkọ Jésù. Olúwa ní gbàdúrà.
Amen.
Àmìnà wa ní Bolúwa ti fẹ́, amen. Ọlọ́run wà ọlọ́dọ́lá wọn ni God bless you. Pastor Dr. Mrs. Margaret Olúwarẹ̀mílẹ́kùnlá, obìnrin mi ní wáyé tẹ̀ níwẹ̀ mi náà tì. Ẹ kú náà fún series 2, waiting period. Àkókò tí ènìyàn ń dúró. Má jẹ́ kó lọ lára mi.
Má jẹ́ kó lọ lára mi o. Ohun tí mo ṣe, ohun tí mo ṣe tí mo fi wù ọ́ Olúwa. Má jẹ́ kó lọ lára mi o.
Ẹ̀bẹ̀ mo bẹ̀. Ògùn ẹ̀mí tàbí fún Bàlámù o. Bàlámù gbé ta fẹ́ràn kó. Ògùn ẹ̀mí tàbí fún Júdásì o. Júdásì fi tiẹ̀ kó kòso. Ògùn ẹ̀mí tàbí fún Géhásì o.
Géhásì fi fẹ̀tẹ́ mọ́ra. Ohun tí mo ṣe, ohun tí mo ṣe tí mo fi wù ọ́ Olúwa. Má jẹ́ kó lọ lára mi o. Ẹ̀bẹ̀ mo bẹ̀.
Ba Ọlọ́run tọ́lá ní orúkọ tèmi tí ayé mọ̀ sí Máṣọ̀kúnmọ́. Jésù Ọlọ́run Máṣọ̀kúnmọ́, ààyè ló wà.
My name is Agbola God of Masokunmo. You are alive forevermore.